Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó pàṣẹ nínú ìlú o. Ọmọ ní sọ yìí o. Bọ́lá lọ́nà pàtàkì o. Èmi ò ní wíjì o. Èmi ò lè bá sọ wá. Dájú dájú sá. Ènìyàn lọ́jọ́. Bó ṣe ń lọ náà rò ó pàṣẹ. Ìyá Kúlà àti ọpẹ́ fún ètí àwọn adúlé ilẹ̀ adúlé ìwé tí àwọn ọba ọba lógún. Williams ìwọ́n bá sí àbákan aláàbò kúrúkú. Ilẹ̀ òwe tí àmì ilẹ̀ òwe tí àyàdó. Àbẹ̀wò ní ọ̀kọ́ èrò tó. Oṣù ọlọ́tọ̀ wọ́n ti kú lẹ́yìn ọ̀gbìn gbogbo tán. Ó lóyà ó lóyà bàtà ojú climax climax àwọn òkòṣe. Òbí àjí ìgbàlá o. Ilẹ̀ ìbùlí kí òun ṣe. Climax Travel and Tours over America, over London. Gbọ́ àwọn eléyìí wọ́n tò ó. Òyìnbó review sí i. Ibà ọ̀sẹ̀ ọ̀rọ̀ ẹ̀sẹ̀ ọ̀rọ̀ ọ̀sẹ̀ climax olóńgbò ọ̀ṣọ́. Àyàbá Bọ́lá. Kúlẹ̀ rẹ̀. Ṣé ló bá kéjì ìwọ̀ Bọ́lá? Ọlọ́gbẹ́dùn ní Adébá, Àyàbá Bọ́lá, happy birthday to you in advance. Happy birthday to you in advance. Ilé ọgbẹ́ yìí ni wọ́n ṣe é fẹ́ lọ́wọ́. Climax ṣàlẹ̀lẹ̀. Èèyàn bí nìkí. Climax ṣàlẹ̀lẹ̀. Ilé ọgbẹ́ climax. Àwòtọ́lọ́tọ̀. Àwọn bíríkì. Fọláṣadé. Fọláṣadé wọ̀nyí. Ṣadé oníṣà. Ṣadé rẹ́ńtà. Ṣadé rẹ́ńtà service. Ìrẹsì ní àwọn ọ̀gá. Ó ti gbẹ́gbọ́n. Oṣù ọlọ́tọ̀. Oṣù ti gbẹ́gbọ́n. Ẹ̀lẹ́ ọlọ́tọ̀. Olóyà. Àyàbá Bọ́lá. Gbogbo Amẹ́ríkà. Gbogbo Maryland. Maryland connection. Ìyá àbí òwe sọ. Akíní sùúrù lè o. Ìnáwó mi kí. Màrúsà o. Ètò ìyẹn òun ṣe ìgbọ̀rọ̀ ìdúró. Olóko olólè. Oníkàlámísàn tẹ̀gbọ̀dọ̀ sóò. Ètò ìrántí sóò lórí ẹ̀rọ sọ̀rọ̀. Òkùnkùn wọn kí ọ. Ọ̀pọ̀ ní ìjọ́tò ọmọ àbákíyẹ́rì. Orí ẹ̀mí SARS. Ìṣekúṣu àwọn orí ikú lọ́wọ́. Èyí ikú rẹ̀ mọ́. Èèyàn tó kú sẹ́yìn. Àtàrà mọ́tò. Ayàtàbákì. Èmi náà kí ọ. Èmi náà kí ọ. Èmi nìkan nìyẹn. Àwọn ayé wọn ṣiṣẹ́. Àwọn ayé jèrè tí wọn. Ní Àdìjà kúkúrà. Olóko ọmọ mi ní Bàṣọ. Ẹ̀ṣẹ́ ìgbéná. Àdìjà kúkúrà, ayàtọ̀ gbogbo. Orúkọ màmá mi tó jẹ́ ló jẹ́ kí n kó ẹ̀jẹ̀ náà Bàṣọ. Màmá yọ̀ ṣáàdì. Oníkúlà ó ti jó tán. Ó ti jó tán. Ìjọ ògbónà ó ti jó tán.
100. Oṣù Ṣadé, owó máa yọ̀, máa yọ̀ ní owó ọ̀ṣọ́. Ayàtọ̀ tí máa yá ní owó ọ̀ṣọ́ sáré.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n yẹ alájà bá ti Ṣadé o. Ilé máa yọ̀ Ṣadé o. Ṣadé wàá ṣàtìmọ̀ pé pé náà pé.
Bàbá lókè ló wà. Ó wálẹ̀.
Wàá tí máa gbọ́. Bàbá náà fi ló ń kí.
Owó ṣeré.
Wàá tí máa gbọ́. Ayọ̀ tún máa ti rè. Ṣadé Ṣadé. Wọ́n bẹ́ yẹrẹ. Ṣadé màmá wípé mo ṣe.
Owó la kó.
Ọ̀pọ̀ ọlọ́kọ̀.
Abẹ́lẹ́kùn òkè ló wà.
Ọmọ ọkọ bàbá ìyàwó ló ń kí. Bàbá náà fi lè ṣeré. Àwọn ọmọ sí Mùsùlùmí mi nọ́mbà wà. Àyìnbó ọ̀gbà kí sọ̀rọ̀. Díẹ̀ MTN ló ṣe.
Èsẹ̀ tó bá ní mọ́ṣọ̀. Èèyàn máa ń kọ̀.
Ìwọ́n yọ̀dọ̀ ọ̀gá ọgbọ́n MTN FB bóyá ọ̀yá bàbá síra ó pọ̀ tálọ́jà ló kọ̀ ọ̀gbọ́n wọ̀ ṣe. Èèyàn kan sí
Ọlá Márúwá.
lélelele bá ń sọ. Ṣé bá sọ? Bá sọ. Ògùn ayélujára bá sọ. Sixty àwọn mílíọ̀n ẹṣẹ́ ẹ̀yìn tí mo jí Adédèjì ìyàwó Aláàjì ilé adédèjì òjò ọ̀ṣọ́ oṣù ìṣúká ọ̀hún ìyá bá ti wá ọ̀gá ọ̀gá. Àròwọ̀ ẹ̀ṣọ́ ìjọ orí ìfàṣọ àyèdè fídíò àyèdè pẹ̀lú àròwọ̀ ẹ̀ṣọ́ ìjọ orí ìfàṣọ ilẹ̀ àròwọ̀ ẹ̀ṣọ́ ṣe máa ọ̀nà o. Ọlá ṣéwù tó jẹ́ ní àlàyé. Àwòláyé pé àwọn onífàṣọ. Ìgbìyànjú Lẹ́kí kọ́ ní ẹ̀ṣẹ̀ ìyá dé sọ fún ọ̀rọ̀ òṣèlú. Àròwọ̀ ẹ̀ṣọ́ lóṣù.
Àbákí àdìgbà.
Wàá tí wàá tó pé ń pẹ́ bẹ́ẹ̀ náà gbogbo.
Abẹ́lẹ́kùn.
Wàá tí wàá tó ìdílé wá jọ̀wọ́. Òun jí wọ́n ṣe ń gbọ́. Ìdílé wá yìí wọ́n. Ọkàn ló wá jì mọ́ra.
Àti Kúdẹ̀tì ó wọlé.
Àgbè yáyà tù, àgbè sástẹ̀lẹ̀. Ó ti wà ní Dágòdò alábàákì. Ẹ sọ̀nà VIP àbákì ìyáyò. Ilẹ̀ ṣúgà náà ò jẹ́ náírà ló bá tán. Ló bá tán. Wà tí wọ́n tó pé ń gbọ́dọ̀ náà ń gbọ́dọ̀. Ilẹ̀ ṣúgà.
Dayọ̀ Amusa òkè ló wà. Ó wálẹ̀.
Wà tí wọ́n gbọ́. Owó jẹ́nẹ́rà ló bá tán. Oṣù ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Wà tí wọ́n gbọ́. Wà tí wọ́n gbọ́ tó bàbá yàwó lókè. Wà tí wọ́n gbọ́. Wà tí wọ́n gbọ́ tó bàbá yàwó lókè. Owó ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Abákì, aṣọ́mọ̀ ń tó. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pàṣẹ. Ee, abẹ́sẹ̀ ti lè rò.
Àmùdá Èkó.
Ọ̀rọ̀ àmà tó mọ̀ ṣe.
Àgọ́.
Ẹ̀yà àbúrò rẹ̀ pàṣẹ.
Owó ṣeré ọ̀gá.
Ìlú mẹ́fẹ́ lọ́wọ́ ṣe. Ramatu, behind every successful man, there must be a woman. Tójú lórí ọ̀dà woman, ẹlẹ́mọ̀ọ́dá mẹ́rin ọmọ ọ̀lẹ́ o. Ẹlẹ́mọ̀ọ́dá fàmílọ́, ẹlẹ́mọ̀ọ́dá kí yàrá wọn ṣe o. Nígbà tí olórí àwọn bàbá ṣe, ọ̀rọ̀ pàṣẹ náà ń lọ́rọ̀ jí wọ́n láyé wọn sọ.
Òun ní èkó gbogbogbò síá.
Ọ̀rọ̀ àbájẹ́ mi ṣojú ẹgbàá nítorí ọjọ́.
Èso olúwo ni wọ́n tẹ̀lé mi. Ó ṣe ìgbàgbé. Ọ̀gá ọ̀ṣọ́ àtọ̀dákùn lọ ti máa ń ṣe wọn. Àwọn ní àtọ̀dákùn lọ ti máa ń ṣe. Ìyá ọlọ́kọ̀ ló ṣe ó. Ó ní egungun tó máa pè é ní o. Ọlọ́kọ̀ bá dájọ́ owó MC pẹ̀lú ìlú ó tẹ̀lé sí ìwọ. Kò tí ẹ bá ní òwúrọ̀ ìwọ. Olúwa sí ìwà. Ayé sí ìwọ máa ẹgbẹ́ ọlọ́gàn náà aláyè ìgbà kúsọ́ra. Ó náà olúgbòrò mú sí náà. Ọmọ alákòólé àgàdo ìlú olúgbòrò. Precious wa. That's Kalabate. Kalabate. Aswa. And Precious wa. Adébíyẹ. Ọlọ́run sílẹ̀ máa ń ṣe mí ìrẹsẹ̀. Sílẹ̀ máa ń ṣe mí ìrẹsẹ̀. Ṣe mí ṣe mí náà. Jẹ́wọ́ orúkọ. Sílẹ̀ máa ṣe. Sílẹ̀ máa ṣe mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.